فلو قد ذقت من حلواه طعما لا آثرت التعلم واجتهدت، ولم يشغلك عنه هوى مطاع ولا دنيا بزخرفها فتنتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا، ولا ألهك عنه أنيق روض ولا خدر بربربه كالفتا.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام الأتمان الأكملان على خير من بعث للعالمين، نبينا وحبيبنا، اللهم صل وسلم عليه وبارك وعلى آله وصحبه ومن صار على نهجهم واقتدى بأثرهم إلى يوم الدين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a kí Ọlọ́run, a yìn Ọlọ́run, a gbé títóbi fún Ọlọ́run ọba. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó fi wá mọ̀nà sí ẹ̀sìn Islam, bí ìbá ṣe ọlá Ọlọ́run àbá tí mọ̀nà. A tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú wa Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run ọba ránṣẹ́ sí wa kó máa jẹ́ olùfini mọ̀nà. Ọlọ́run bá ní kẹ́, bá ní yọ́nú sí, yọ́nú sáwọn ará ilé rẹ̀, àwọn sàhábà rẹ̀ lápapọ̀ àti gbogbo àwọn àlè umma tí wọ́n máa rìn lórí ìlànà wọn lọ fi di ìjọ kẹyìn. Ètò wa èdè Lárúbáwá lórí Sunna TV Yorùbá náà ní eléyìí. Agbábí yìí a fi tọrọ àdúrà tó pọ̀ fún gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí. Ọlọ́run mọ ẹnì kọ̀ọ̀kan, Ọlọ́run bá ní san wọ́n lẹ́san rẹ̀, bá ní dúpẹ́ lọ́dọ̀ wọn. Gbogbo gbìyànjú yìí Ọlọ́run bá ní fi sínú oṣù wọn iṣẹ́ rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wọn. Iléeṣẹ́ náà àbẹ̀ Ọlọ́run, iwájú iwájú ni kí a máa lọ, Ọlọ́run má jẹ́ a padà sẹ́yìn. Gbogbo ohun tá à ń ṣe ní àtàrí ẹ̀sìn Islam, Ọlọ́run jábá lọ́dọ̀ Ọlọ́run ọba níjọ́ tí owó ò ní wúlò, tí ọmọ ò ní wúlò, típò ò ní wúlò, nǹkan kan ò ní wúlò lẹ́yìn àánú Ọlọ́run ọba. Ọlọ́run má ṣà san wá lẹ́san rẹ̀. Gbogbo wa tá wá láǹfààní àti máa tẹ̀lé tò yìí Sunna TV Yorùbá, Ọlọ́run kó sẹ́ni kọ̀ọ̀kan wá lẹ́san rẹ̀ o, Ọlọ́run kó san wá lẹ́san rẹ̀. Kò sí nǹkan tó dáa tó kẹ́yàn máa nípa ẹ̀sìn rẹ̀. Ayé tá a wà lénìí kì í ṣe ayé nìkan là ń lé, ó yẹ ká lé ẹ̀sìn wa, èdè ẹ̀sìn wa ká gbọ́ ká mà ó dáa púpọ̀ ni wọ́n ṣe gbé ètò yìí kalẹ̀ fún wa. Bá a bá wo ojú òkè, a rí i pé ẹ̀kọ́ wa lénìí ó ti yàtọ̀ sí èyí tá a bá ń bọ̀ tẹ́lẹ̀. Ẹ̀kọ́ tèní, ohun tí a fi bára wa sọ̀rọ̀ náà ni ohun tí a ń pè ní huruful atf. Huruful atf. Kí là ń pè ní huruful atf? Bá a bá wo huruf inú àwọn ẹ̀kọ́ tó ti wá lọ, kí ni ń jẹ́ huruf? Pípọ̀ tá ń pè ní jámù, òun ni la máa ń pè ní huruf. Àwọn aráàfí, àwọn kí ni mo pè é? Àwọn aráàfí, ó jọra wọn pẹ̀lú Yorùbá náà. Àwọn aráàfí náà là ń pè ní huruf. Ẹyọ kan rẹ̀ là ń pè ní kíni? À ń pè ní harf. Ẹ̀rí, á pè ẹyọ kan ní harfu. Bó bá pọ̀, á pè ní huruf. Àwọn aráàfí. Aráàfí kíni? Àwọn aráàfí hurufu la'atf. Ala'atf, kí là ń pè ní ala'atf? Ala'atfu ń tiẹ̀ nínú èdè, àánú ń jẹ́ atfu. Ẹ̀rí, àánú ń jẹ́ atfu. Ṣùgbọ́n àyẹn kọ́ la fẹ́ lò níbí. Ohun tí àwọn aráàfí tá a fẹ́ lò ń bí náà ni àwọn aráàfí tí a fi máa ń so ọ̀rọ̀ pọ̀ mọ́ra wọn inú èdè Lárúbáwá. Àwọn ọ̀rọ̀ nígbà òmíì, èyí tá a máa wí, máa tún wí, máa wí, máa tún wí, tó sì ṣe pé nǹkan kan náà là ń wí. Àwọn Lárúbáwá wọ́n wá wọ́n gbá àwọn aráàfí kan kalẹ̀ pé èyí tẹ́ fi máa tún ọ̀rọ̀ wí, tẹ́ fi máa tún gbólóhùn kan náà wí, bẹ́ẹ̀ bá lo aráàfí yìí, ó ti kó gbogbo rẹ̀ jọ. Lápèjúwe, tí n bá mú Gbólóhùn tí mo kọ síwájú yìí pé jáà Ahmadu, jáà Ahmadu, jáà Yazidu, jáà Yazidu, jáà Muhammadu, jáà Muhammadu. Ẹ̀rí ń sìn, bá a bá wo àwọn nǹkan tí mo kà yìí, a rí i pé gbólóhùn kan bẹ́ẹ̀ tó ṣe pé à ń kára rẹ̀ ní gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ náà ní gbólóhùn o jáà, jáà Ahmadu, jáà Yazidu, jáà Muhammadu. Gbólóhùn kan náà ni gbólóhùn jáà. Ó wá wáyé lẹ́ẹ̀mẹ́ta nínú ọ̀rọ̀ kan náà. Jáà, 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 ó ti wá pọ̀ jù. Ẹ̀rí èdè Lárúbáwá, èdè kan tó sì lárúbáríkà ó pọ̀ ní lédè kan tó ṣe pé Ọlọ́run ọba ó fi àǹfààní sínú rẹ̀. A lè mú gbólóhùn kan ṣoṣo ká fi kó nǹkan púpọ̀ jọ. Ẹ̀rí aráàfin kan ṣoṣo lè wọ ọbẹ̀ tí ó sì kó gbogbo ohun tó gbogbo já àjá àní yóò sì kó gbogbo rẹ̀ jọ. Ni wọ́n ṣe gbé àwọn aráàfin yìí kalẹ̀. Ǹgbà tá a wá sọ pé jáà Ahmadu, jáà Yazidu, jáà Muhammadu, láti lè fi pa jáà yìí ká parẹ́. Ẹ̀rí àbí ká tiẹ̀ sọ pé tó a fi àkọ́kọ́ ńlẹ̀, ká fi àkọ́kọ́ ńlẹ̀, já àkọ́kọ́ a fi ńlẹ̀, èkejì á parẹ́, ẹ̀kẹta á parẹ́. A wá sọ pé jáà Ahmadu wá Yazidu, ẹ̀rí pẹ̀lú wáò nìkan, a wá sọ pé wá Yazidu wá Muhammadu, tó sì jẹ́ pé gbogbo wọn nǹkan kan náà ni wọ́n jọ ṣe. Jáà Ahmadu, Ahmadu ó dé, Ahmadu ṣe kí ni? Ahmadu dé. Jáà ó dé ní jẹ́bẹ̀. Ta ló dé? Ahmadu. Jáà Yazidu, Yazidu dé. Jáà Muhammadu, Muhammadu dé. Ìwà pa jáà ìkejì rẹ̀, ìwà fi wáò nìkan síbẹ̀. Ìwà sọ pé jáà Ahmadu, Ahmadu dé, wa Yazidu. Ẹ̀rí mo ti fi já ìkejì ńlẹ̀, wa Yazidu, wáwò eléyìí yóò máa rọ́pò fíìlì tá a jákò, iṣẹ́ tá a jákò. Ẹ̀rí wa Yazidu wa Muhammadu. Àwọn nǹkan tí a fẹ́ kọ́ nínú ẹ̀kọ́ ti tèní nìyẹn. Ẹ̀rí ń sìn, àwọn aráàfin ó tó bí 9 sí 6 nínú èdè Lárúbáwá, ṣùgbọ́n mẹ́rin ń bẹ, mẹ́rin nínú àwọn aráàfin òun la fẹ́ dì mú nínú ẹ̀kọ́ tèní. Mẹ́rin nínú àwọn aráàfin náà la dì mú nínú ẹ̀kọ́ tèní. Aráàfin àkọ́kọ́ ń bẹ, òun ni kíni? Òun ni wáò. Ànísìn, òun ni wáò. Aráàfin èkejì òun ni fáà. Aráàfin ẹ̀kẹta òun ni thumma. Aráàfin ẹ̀kẹrin òun ni áó. Ó jẹ́ mélòó? Ó jẹ́ mẹ́rin. Aráàfin àkọ́kọ́ wáò, èkejì fáà, ẹ̀kẹta thumma, ẹ̀kẹrin áó. Áó ọ̀dà ọ̀kọ̀ọ̀kan ló ní bá ṣe ń lò sí. Bàbá mú wáò, a máa ń lò ó bí ó bá ṣe pé iṣẹ́ bá pa wọ́n pọ̀, á lò wáò fún. Bí iṣẹ́ bá pa wọ́n pọ̀, ẹ̀rí láti pa wọ́n pọ̀ pé tó iṣẹ́ kan náà ni wọ́n jọ ṣe. Kò wá sí pé tó ta ló kọ́ ṣe. Bá a ṣe sọ bí pé já Ahmadu wa Yazidu, Ahmadu dé, wa Yazidu, Yazidu náà dé, wa Muhammadu, Muhammadu náà sì dé. Ṣáàrí nísìn, àǹfààní tí ń bẹ fóun nìyẹn náà ní kíni? Ìkó wọn pọ̀, yóò kó gbogbo wọn pọ̀. Èkejì fa, òun náà ń kó wọn pọ̀, Àmọ́ máa ń fi ètò sínú rẹ̀, yóò fi ètò sí. Bàbá ló fà, ìyẹn ń pé bẹ́ẹ̀ ni ó ti kó wọn pọ̀, àmọ́ àmọ́ ta ló kọ́kọ́ ṣe, ta ló ṣe gbẹ̀yìn. Ẹ̀rí nísìn, tertib ó wà nù tiẹ̀ wà takib, ń pé tó ta ló kọ́kọ́ ṣe, ta ló ṣe gbẹ̀yìn. Àǹfààní tí ń bẹ lára fáà nìyẹn. Bàbá ló fà, á wá sí àwọn àpèjúwe lórí ọ̀kọ̀ọ̀kan. Ẹ̀kẹta, thumma. Bákan náà a máa ń lo òun náà fún iṣẹ́ tó ṣe pé a ṣe, Muhammad ṣe, Ahmadu náà ṣe, àmásìkò tí wọ́n ṣe ó yàtọ̀ síra wọn. Àbí èmi gan mo jẹun mo sì mu, àmásìkò tí mo jẹun sí àtàsìkò tí mo mu sí, mo mu nǹkan sí, ó yàtọ̀ síra wọn. Ẹ̀rí, òun máa ń mú àsìkò dání náà là ń pè ní àtàrọ́hí. Kì í ṣe lẹ́ẹ̀kan náà, àsìkò díẹ̀ wà ń bẹ̀. Ẹ̀kẹrin, ao litakhyir. Òun ti àǹfààní tóun máa ń mú wá ni pé tó mọ́kàn nínú méjèèjì, èwo ló fẹ́ ṣe nínú méjèèjì? Ó jẹun ni àbó mumi ni, ó lọ ni àbó jókòó, ao èwo ló fẹ́ ṣe? Àǹfààní tí ao wà fún nìyẹn. Ṣùgbọ́n insha Allah, gbogbo ìgbà tá a bá ti bẹ̀rẹ̀ sí mú àwọn àpèjúwe wá, a máa rí yàtọ̀ láàrin ọ̀kọ̀ọ̀kan nínú àwọn àràfí yìí. Ká wá bẹ̀rẹ̀ lórí wáò, òun ní àràfí àkọ́kọ́. Ẹ̀rí, wáò òun ní àràfí àkọ́kọ́. Wáò lọ́dọ̀ Lárúbáwá a pè ní harfu la'at, àràfí tá a fi ń pa nǹkan pọ̀, tá a fi ń so nǹkan pọ̀, tá a fi ń so ọ̀rọ̀ pọ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lílo rẹ̀ ó pọ̀ lọ́dọ̀ àwọn Lárúbáwá. Ìkànnù lílo rẹ̀ náà lélẹ́yìí, ó tún lè wáyé fún nǹkan míì nítorí pé a máa bá wa ò pàdé lọ́nà púpọ̀. Ó wá yẹ ká mọ̀ yàtọ̀ láàrin wáò kọ̀ọ̀kan. Wáò kọ́sàm, ẹ̀rí, ńgbà tọ́lọ́hun sọ pé ba'da a'udhu billahi minash shaitani rajim, ńgbà tọ́lọ́hun ní wal-fajiri wal-layli wad-duha, wáò ló fi bẹ̀rẹ̀ rẹ̀. Wáò nìkan la fẹ́ lò ń bí o, ó ti yàtọ̀ síra wọn. Ẹ̀rí, wáò ni wọn la ń pè ní wáò lè kọ́sàm, wáò ìbúra nìyẹn. A máa rí yẹn ní bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ̀rí, wáò bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ó ti yàtọ̀ sí wáò eléyìí. Wáò mìíràn sì wà tó ṣe pé wáò sí ìnàfíà, èèyàn náà tún yàtọ̀ sí eléyìí nígbà tí iṣẹ́ bá yàtọ̀ síra wọn. Lápèjúwe, ìgbà mo bá sọ pé jáà Ahmadu wa kataba Yazidu, iṣẹ́ wọn ti yàtọ̀ síra wọn. Ẹ̀rí, bí iṣẹ́ bá yàtọ̀ a lè pè ní àtúfù mọ́, àmọ́ gbà tí iṣẹ́ bá jọra wọn, ẹ̀rí, a máa ń lo wáwò fún àtúf, òun là ń pè ní wáwò làátf. Hurufu làátf mẹ́rin la pè ń bí. Àkọ́kọ́ ń bẹ̀ náà ni kíni? Òun ni wáwò. Ọ̀dà lílo wáwò yìí, mo ti sọ lẹ́ẹ̀kan nínú àpèjúwe tí mo kọ́ mú wá. Jáà Ahmadu, jáà Ahmadu wa Yazid, Ahmadu àti Yazid wọ́n dé. Tí n bá sọ pé tó hadarat, hadarat Fatimatu wa Ruqayyatu, ẹ̀rí, hadarat Fatima, òun náà wá, Fatima wá, Fatima wá. Èyí tí wọ́n sọ pé wà hadarat Ruqayya, mi ò nídìí àti tún gbé hadarat síbí yìí mọ́. Ẹ̀rí, àákà sọ pé wà Ruqayyatu, ìyẹn pé Fatima àti Ruqayya wọ́n jọ ń lo kí ni iṣẹ́ yìí ni, iṣẹ́ yìí ti pa wọ́n pọ̀.
Fatimatu wa Ruqayyatu. A sọ pé hadarat Fatimatu wa Ruqayyatu. Àwọn méjèèjì Fatima àti Ruqayya wọ́n wá. Ọ̀dà tá a bá yọ̀ ẹ́ kò ká sọ pé jalasa, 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 jalasa Muhammadu, Muhammadu, Ahmadu. Ẹ̀rí, jalasa Muhammadu, jalasa Ahmadu. Kí ní fi sáàrin méjì ní, kí ní fi rọ́pò jalasa ilé yìí? Kí lá fi rọ́pò rẹ̀? Jalasa kan ní jalasa Muhammadu, jalasa Ahmadu, jalasa Muhammadu, Muhammadu jókòó, jalasa ó jókòó. Gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ tá ti kọ́ wa lọ, verb lélẹ́yìí, ẹni tó wá ṣiṣẹ́ ní ta ni? Òun ni Muhammadu. Jalasa Muhammadu, Muhammadu jókòó. Jalasa Ahmadu, Ahmadu náà jókòó. Mo fẹ́ mo wá rí pé àá jalasa yìí ti pé méjì, ó yẹ kí n lè yọ jálásà yẹn kó kí n fi nǹkan mi fi rọ́pò rẹ̀. Kí lá fi rọ́pò rẹ̀? Ìgbà tó sì jẹ́ pé iṣẹ́ yìí ó jọra wọn, àwọn méjèèjì wọn jọra wọn, iṣẹ́ kan náà ni wọ́n jọ ṣe. Wọ́n wá jọ pinnu pọ̀ sórí iṣẹ́, Muhammad àti Ahmad, wọ́n jọ pàdé nínú iṣẹ́ kan náà. Tó bá rí bẹ́ẹ̀, ń yọ jálásà ilé yìí kò, ń wá ṣe kí ni? Ń gbé wá ò Sáni méjì wọn, ń wá sọ pé jalasa Muhammadu wa Ahmadu. Ẹ̀rí, jalasa Muhammadu wa Ahmadu, tí fi ń yé mi pé gbogbo ibi tá a bá ti rí ọ̀rọ̀ tí wá ò tí ń bẹ láàrin òṣìṣẹ́ méjì tí iṣẹ́ kan sì ti síwájú wọn, ń tọ́ka sí pé àwọn méjèèjì yìí wọ́n jọ pinnu pọ̀ sórí iṣẹ́ nìní, wọ́n jọ ṣe ni. Muhammad àti Ahmad jókòó. Kò wá nídìí pé ká tún sọ pé tó á tún mú jálásà mi wá. Èyàn jẹ́ kan. Ọ̀dà ká wá yọ jálásà kò, ká tún mú nǹkan mi wá. Kátàbà, kátàbà, kátàbà. Kí la pè kátàbà? Ó kọ nǹkan. Ta ló kọ nǹkan? Umaru. Kátàbà Umaru. Umaru kọ nǹkan. Umaru kọ nǹkan. Bẹ́ẹ̀ ni Yazid náà tún kọ nǹkan. Yazidu, ẹ̀rí. Kátàbà Umar, kátàbà Yazidu. Kí ní ṣe? Ń yọ kátàbà eléyìí kò, ìwọ̀n àfi kí ni wá ò fi rọ́pò rẹ̀, yóò máa jẹ́ pé kátàbà Umaru wa Yazidu, kátàbà Umaru wa Yazidu. Àrísìn èyàn jẹ́ ti wáò. Ọ̀dà kí n tún má pèjúwe mi wá, à ń fẹ́ kíkí ní ìní kó yé wa dáadáa ká tó kò lórí wáò. Dhahaba, dhahaba. Kí ni túmọ̀ dhahaba? Ó lọ. Dhahaba, ta ló lọ? Dhahaba Rayyanu. Dhahaba Rayyanu.
Rọ̀yánu lọ, Rọ̀yánu lọ, ẹ̀rí. Bẹ́ẹ̀ ni Zaidu náà tún lọ, Zaidu tún lọ, dhahaba Zaid, dhahaba Rọ̀yánu, dhahaba Zaidu. Kí ní fi rọ́pò dhahaba eléyìí? Wọ́n ò ní fi síbẹ̀. Ẹ̀rí, a sọ pé dhahaba Rọ̀yánu wa Zaidu, dhahaba Rọ̀yánu wa Zaidu, tí fi yé wa pé wáò yìí iṣẹ́ tí ń ṣe, ó ní agbára láti pa nǹkan méjì pọ̀, yóò pa èèyàn méjì pọ̀ sórí iṣẹ́ kan náà. Dhahaba Rọ̀yánu wa Zaidu, tá a ní nídìí pé à ń tún kà rárá, ẹ̀rí, à ń tún tún iṣẹ́ kan náà wí, tá a fi ní mọ̀ sọ pé dhahaba dhahaba, kátàbà kátàbà, jálàsà jálàsà, ó ti pọ̀ jù. A wà fi wáò nìkan fi yọ iṣẹ́ kan kó, yóò máa kù ẹyọ kan lẹ̀, tí sì ń tọ́ka sí pé àwọn méjèèjì wọ́n jọ ṣe kíni, wọ́n jọ ṣe iṣẹ́ yẹn ni. Èyàn jẹ́ ti àràfi àkọ́kọ́ nínú àwọn àràfi mẹ́rẹ̀ẹ̀rin. Àràfi àkọ́kọ́ òun náà ní kíni, òun ni wáò. Wáò léyìí òun là ń pè ní wáò làát. Wáò làát a máa rí láàrin méjì ọ̀rọ̀, àárín méjì ọ̀rọ̀. Ẹ̀rí bí ó lè tẹ̀lé ṣẹ́ẹ̀rí nísìn, ó lè wà nù erúkọ, bẹ́ẹ̀ sì ni ó lè wà nù iṣẹ́. Ó lè wà nù orúkọ, ó sì lè wà nù iṣẹ́. Kì í ṣe pé bóyá orúkọ nìkan, ó pọ̀ nínú èdè Lárúbáwá bẹ́ẹ̀ tá máa bá wáò ní pàdé. Bá a bá ti rí, òun là ń pè ní kíni, wáò làát. Wáò làát, nítorí pé hurufu làát là ń sọ, wáò ni ó máa jẹ́ kíni, wáò làát. Kí Ọlọ́run ọba kó pẹ̀lú wa, kó ṣàlékún àgbọ́yé fún wa, kó ṣàlékún ìmọ̀ fún wa. A nídìí ìmọ̀ fún ẹ̀sìn, ìmọ̀ lẹ̀sìn, ọgbọ́n kò gbé ẹ̀sìn. Ọlọ́run kó pẹ̀lú wa. A ní sinmi díẹ̀, a tún padà sórí ètò wa. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Lẹ́yìn ìgbà tá a ṣe àlàyé fúnra wa nípa àràfi àkọ́kọ́ tí a mọ̀ sí ìkan nínú àwọn huruful atf, àràfi àkọ́kọ́ nínú kíni huruful atf tá a sọ pé mẹ́rin la fẹ́ kọ́ nínú ìdánilẹ́kọ̀ọ́ tèní. A ṣàlàyé àràfi àkọ́kọ́ náà ní kíni, òun ni wáò. A bọ̀ sórí àràfi kejì, òun ni fáà. Ẹ̀rí, òun ni fáà. Àràfi kejì ni ẹ̀ fáà. Fáà yìí òun gan ìkan ló jẹ́ nínú àwọn àràfi tá a fi ń so nǹkan pọ̀, tá a fi ń so ọ̀rọ̀ pọ̀ nínú èdè Lárúbáwá. Àmọ́ yàtọ̀ tí ń bẹ láàrin tiẹ̀ pẹ̀lú wáò ni pé í máa ń mú ètò wá. Inú wáò kò sí ètò, kò sí ètò. A lè sọ pé tó lágbájá ló kọ́ dé àbí tibí ló dé kẹ́yìn. Nígbà tá a sọ pé jáà Muhammadu wa Ahmadu, ṣé Muhammad ló kọ́ dé ni àbí Ahmadu ló kọ́ dé ni? A lè sọ. A sá mọ̀ pé Muhammad dé, bẹ́ẹ̀ sì ni Ahmadu náà dé. Bàbá fẹ́ wá yànnàná rẹ̀ pé ta ló kọ́ dé nínú àwọn méjèèjì, bàbá fẹ́ gbé ọlá fẹ́nìkan pé tó lágbájá ló kọ́ ṣe leléyìí wá ṣe, àràfi tá máa ń lò fún ní fà. Kí n tó tún wí pé a fẹ́ gbé ọlá fún ẹnìkan nínú àwọn tó ṣe iṣẹ́ pé lágbájá ló kọ́ ṣiṣẹ́, Kí ti bínà tó wá ṣe. Eléyìí lálákọ̀ọ́kọ́, eléyìí lè kejì. Bá a bá fẹ́ mọ̀ nú ọ̀rọ̀, àràfi tá a fi máa ń mọ̀ òun ni kíni? Òun ni fa. Kí làpèjúwe rẹ̀? Ìgbà tó bá sọ pé sájàdà, sájàdà, ó ṣe kíni? Ó lọ sujud, ó fèrí balẹ̀. Ẹ̀rí gbogbo alámọ̀ sujud. Àmọ́ iṣẹ́ tá a máa ń lò fún ìlí tá a máa ń lò fún òun ni kíni? Sájàdà, ó forí balẹ̀. Nínú ìrun, ńgbà tá a bá ń kírun, ta ni àkọ́kọ́, ta lẹni àkọ́kọ́ tí kò ń ferí balẹ̀? Ìmáàmù ni o. Má ṣíwájú ìmáàmù ferí balẹ̀. Bó bá ṣíwájú ìmáàmù, ò nírun. Ìmáàmù làkọ́kọ́ la fi sọ pé sájàdàlì ìmáàmù, sájàdàlì ìmáàmù, ìmáàmù forí balẹ̀. Ẹni tó wà pẹ̀lú ìmáàmù tó tò sẹ́yìn ìmáàmù, òun là ń pè ní almamumu. Kí ni mo pè é? Almamumu. Ẹ̀rí, almamum. Àmọ́ ìmáàmù dáadáa, àmọ́ ma'mum yóò jọ tuntun létí wa. Ó sì yẹ ká mú òun náà dání pé tó àwa tá a wà lẹ́yìn imam, ma'mumu ni wọ́n máa ń pè wá. Ẹni tó wà níwájú òun ni imam. Ìyẹn ń pé imam ó forí balẹ̀. Ńgbà tó forí balẹ̀ ńkọ́, ṣé a lè lo wáò síbí ń pé sájàdàlì ìmáàmù wal ma'mum? Bá a bá lo wáò síbẹ̀, ìyẹn ń pé àmọ́ ẹni àkọ́kọ́ tó kọ́ forí balẹ̀ nìyẹn. Tá a sì fẹ́ yànnà náà rẹ pé tó ìmáàmù làkọ́kọ́ tó kọ́ forí balẹ̀, kí lá lò fún? Fáà láàmú síbẹ̀. Àìrísìn fáà. A sọ pé sájàdàlì ìmáàmù falmamumu. Ẹ̀rísìn sájàdàlì ìmáàmù falmamumu, ìmáàmù forí balẹ̀ lẹ́yìn rẹ̀ lẹ́ẹ̀kan náà, àwọn tó ẹni tó tò sẹ́yìn rẹ̀ òun náà forí balẹ̀. Katabal muallimu, kataba àti makataba pé ó kọ nǹkan ní kataba. Almuallim, akọ́nilẹ́kọ̀ọ́, òun ni muallim. Almuallim, kataba almuallim, almuallimu. Ẹ̀rí, akọ́nilẹ́kọ̀ọ́, kataba. Gbogbo èyí tí mo ń ṣe yìí, kí ni mo ń ṣe? Kataba nu. Ẹ̀rí, ta ni wọ́n ń kataba? Almuallimu. Kataba almuallimu. Ìgbà tí mo kọ́ nǹkan bú ṣe, àwọn nǹkan ń bẹ táwọn náà ń kọ́ nǹkan gẹ́gẹ́ bá ṣe sọ pé ètò wa yìí ká máa wò ó ká sì máa kọ́ ni. Gbígbọ́ nìkan, wíwò nìkan kò tó. Ẹ̀rí, ìmọ̀ ìhun tá a fi máa ń so ìmọ̀ mọ́lẹ̀ ní kíkọ. Ẹ̀rí, má kútìbà kọ́ra, ìhun tá a bá kọ kalẹ̀ yóò máa bẹ lọ ni. Wa ma hufidha farra, àmọ́ ohun tá a bá sọ pé a máa gbé sọ́pọ̀ lọ, farra ya á sá lọ. Ìjọ kan náà ni ó lọ kó mẹ́tò ohun tá à ń kó sọ́pọ̀lọpọ̀. Ẹ̀rí sí katabal muallimu, muallimu kọ̀ọ̀kan, nítorí pé almuta'allimu, almuta'allimu, ọmọ akẹ́kọ̀ọ́ la ń pè ní almuta'allimu, ẹni tí ń kọ́ lẹ́kọ̀ọ́ la ń pè ní almuallimu. Ẹ wò dé Lárúbáwá, kí ló fi yàtọ̀ síra wọn? Kí làfáà àtọmọ kéwú fi yàtọ̀? Táà tó wà ní méjì wọn, táà tó wà ń bí ibi tí èdè Lárúbáwá gbé dá sínú tó yá ìsí. Ẹ̀rí, almuta'allim, táà nìkan ló ṣe ń di ìtumọ̀. Ẹ̀rí, kataba almuallimu, almuallimu ó kọ̀ọ̀kan. Bí muallim bá kọ̀ọ̀kan bù ṣe, ta ni ó kọ̀ọ̀kan? Ọmọ akẹ́kọ̀ọ́ náà ó kọ̀ọ̀kan. Ẹ̀rí, a wá sọ pé falmuta'allimu, lẹ́yìn ìgbà tí muallimu kọ̀ọ̀kan bù ṣe, ọmọ akẹ́kọ̀ọ́ náà ṣe kí ni? Òun náà kọ̀ọ̀kan.
Bàbá wa sọ pé katabal muallimu wal muta'allimu, ọ̀rọ̀ ti bàjẹ́. Láfi máa wo èdè Lárúbáwá, láàmà ṣàkíyèsí nínú lílò rẹ̀, kíkọ rẹ̀. Ìgbà wo la lo wá o, ìgbà wo la lè lo wá o, ìgbà wo la lè lo fáà. Ẹ̀rí ń bí yìí sìn, ńgbà tó ṣe pé ẹnìkan à ń fẹ́ gbé ọlá fẹ́nìkan pé tó òun ló kọ́kọ́ ṣe, fáà láàlò fún. Ẹ̀rí katabal muallimu fal muta'allimu. Ẹ̀rí zahaba Zaidu àbí sáfàrà Daudu, Daudu sáfàrà, ó rìnrìn àjò. Lẹ́yìn ìgbà tó rìnrìn àjò, fa Ishaku. Ẹ̀rí Ishaku náà wá ṣe kí ni? Ishaku náà wá rìnrìn àjò. Ẹ̀rí katabal muallimu fal muta'allimu, èyàn jẹ́ ti fa, bá ṣe máa lo fa nìyẹn. Lẹ́yìn fa, àràfi tó tẹ̀lé tí ń jẹ́ àràfi kẹta, kí la pè é? Òun ni thumma. Ẹ̀rí sí thumma, òun láràfi ẹ̀kẹta. Thumma, kí ni mo pè é? Thumma. Ẹ̀rí àràfi ẹ̀kẹta nìyẹn tí ń jẹ́ harufu kan nínú àwọn hurufu la'atf. Thumma, òun tiẹ̀ náà a máa ń lòun. Ìyàtọ̀ tí ń bẹ láàrin òun àti fá, wọ́n jọra wọn. Òun pẹ̀lú kíni? Òun àti fá wọ́n jọra wọn, àmọ́ wọ́n yàtọ̀ síra wọn. Kí ni wọ́n fi yàtọ̀? Ibẹ̀ la lọ. Ihun tí wọ́n fi yàtọ̀ ni àsìkò ni wọ́n fi yàtọ̀ síra wọn. Yufidu tarahi. Ẹ̀rí àsìkò ni wọ́n fi yàtọ̀ síra wọn. Fá lágbájá ṣe, òun kọ́ ṣe lẹ́ẹ̀kan náà lẹ́ni tọ̀hún ṣe lálò fà fún. Àmọ́ tásìkò bá ń bẹ̀ ń bẹ̀ ń pé a ó ṣe lẹ́yìn àsìkò díẹ̀ ní tibí náà wá ṣe, ó ti yàtọ̀ síra wọn. Ìgbà tẹ́nìkan kọ nǹkan kò ṣe ìṣẹ́jú méjì, ẹni tọ̀hún náà kọ́, fà nìyẹn. Àmẹ́nìkan kọ nǹkan, mùálímù kọ nǹkan, lẹ́yìn wákàtí kan, wákàtí méjì, mùtàálímù wa kọ nǹkan, a nílò fà fún mọ́, thumma lálò fún. Nítorí pé àsìkò tí ń bẹ láàrin méjì wọn ti pọ̀. Àsìkò la máa ń wò láti lè fi lo fà pẹ̀lú thumma. Bó bá tiẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọ́n máa ń fà ní tẹ̀rtíbù wá pé ètò ń fún wa ní pé tó lágbájá ló kọ́kọ́ ṣe, àmásìkò tí wọ́n ṣe sí ó yàtọ̀ síra wọn. Ẹ̀rí sìn ọ̀dà, kí làwọn àpèjúwe tí ń bá sọ pé hadara, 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 ó dé. Hadara almuallimu, hadara almuallim, hadara almuallim, olùkọ́ dé, olùkọ́ dé. Hadara almutaallimu, ọmọ akẹ́kọ̀ọ́, almutaallimu, ọmọ akẹ́kọ̀ọ́ òun náà dé. Hadara almuallimu, hadara almutaallimu. Ṣàrínsìn, olùkọ́ dé, ọmọ akẹ́kọ̀ọ́ òun náà dé. Bó bá ṣe pé bólùkọ́ ṣe dé gẹ́lẹ́ lọ́mọ akẹ́kọ̀ọ́ náà dé, kí lá lò fún? Fáà lá lò fún. Ẹ̀rí ìpéǹgbà tó olùkọ́ wọlé lẹ́ẹ̀kan náà lọ́mọ akẹ́kọ̀ọ́ náà wọlé, á sọ pé hadara almuallimu falmutaallimu. Ẹ̀rí n ò pẹ́ síra wọn ní wíwọlé. Ó ṣẹlẹ̀ pé olùkọ́ dé lẹ́yìn wákàtí kan, lọ́mọ akẹ́kọ̀ọ́ wa dé, ó ti pẹ́, ó ti pẹ́ dé. Kí láwa lò? Ibi ìsìn á sọ pé thumma, Thumma, ẹ̀rí, hadara al-muallimu thumma al-muta'allimu. Tá a bá ti rí thumma, a mọ̀ pé tó lẹ́yìn akọ́nilẹ́kọ̀ọ́ ló dé. Àsìkò tó sì dé sí ó pẹ́ sí àsìkò tí akọ́nilẹ́kọ̀ọ́ dé. Ẹ wò èdè Lárúbáwá, lílò rẹ̀ jẹ́ ṣàkíyèsí púpọ̀ fún. Kódà àwa gan tá a jẹ́ elédè nígbà òmíì a máa ń gbé síra wọn, tẹ́yàn sì gbọ́dọ̀ ṣàkíyèsí púpọ̀ láwọn tí wọ́n jẹ́ elédè gan yàtọ̀ sáwọn tí wọ́n ń kọ́ èdè lọ́wọ́. Ẹ̀rí, ìgbà wo là ń lo fà, ìgbà wo là ń lo wáò, ìgbà wo là ń lo thumma. Ẹ̀rí, ó nídìí àkíyèsí tó pọ̀. Ibi yìí sìn, thumma lásọ, hadara al-muallimu thumma al-muta'allimu. Ẹ̀rí, tó bá ti wá pé thumma al-muta'allimu, ń tọ́ka sí pé àsìkò tí ọmọ akẹ́kọ̀ọ́ dé sí ó ti pẹ́ sásìkò tí àfáà rẹ̀ dé. Ọ̀dà, ká tún mú nǹkan mi. Salla al-fajru, salla al-fajra, salla al-fajra, salla, salla, ó kírun. Salla, ó ṣe kí ni? Ó kírun là ń pè ní salla, verb lòun náà, iṣẹ́ ni. Ta ló kírun? Salla Muhammadu, salla Muhammadu, Muhammadu, salla Muhammadu alfajra, salla Muhammadu alfajra. Muhammadu kí ìrun àsùbá tá ń pè ní fájírù. Àti kọ́ àwọn àkókò wa lọ, tá a sì gbọ́dọ̀ máa rántí pé ńgbà tá ń ka àwọn àkókò, a sọ̀rọ̀ nípa alfájírù. Kódà a tún mú àyàwó anú alukoran pé Ọlọ́run ọba àsìkò kan tó yẹ pé Ọlọ́run ọba fi búra nínú alukoran. Ẹ̀rí, salla alfajr, ó kí ìrun àsùbá. Lẹ́yìn ìgbà tó kírun àsùbá, ó wá kí ìrun dùhà, ó wá kírun ìrun dùhà. Ẹ wá àsìkò, ẹ wá àsìkò tí ń bẹ láàrin fájírù pẹ̀lú dùhà, kí la lè lò fún? Ẹ wá àsìkò tí ń bẹ láàrin fájírù pẹ̀lú dùhà. Ǹjẹ́ ẹ lè sọ pé sọ́là Muhammadul fajra fàdúhà, olú ẹ̀ ti jẹgi? Ẹ̀rí, tó bá lo fà ó ti jẹgi. Ẹ̀rí, ó ti jẹgi. Kí la sọ? Thumma, ẹ̀rí, thumma duha, salla Muhammadul fajra thumma duha. Ó kí irun Muhammadu kí irun alfajiri, lẹ́yìn ní ó wá kí irun duha. Ẹ̀rí, lẹ́yìn ní ó wá kí irun duha. Bákan náà, kátàbà, àbí ká sọ akàlà, ká mú iṣẹ́ mi àti lo kátàbà dáadáa. Akàlà, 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 ó jẹun. Akàlà, ó jẹun. Akàlà Ahmadu, Ahmadu jẹun, Ahmadu jẹun, ó wá sùn. Náàmà, ó sùn. Tá a bá rí bẹ́ẹ̀ pé akala Ahmadu thumma náàmà, akala Ahmadu jẹun, thumma náàmà, ó jẹun, Ahmadu jẹun, lẹ́yìn ìgbà ni ó wá sùn. Ọ̀dà tí n bá sọ pé akala Ahmadu fanama, ẹ̀rí sí, ó ti yàtọ̀ síra wọn. Ibi ń tọ́ka sí pé lẹ́yìn ìgbà tó jẹun lẹ́ẹ̀kan náà ó sùn.
Àmọ́ tá a bá lo thumma fún, ń tọ́ka sí pé lẹ́yìn ìgbà tó jẹun, ó tún farabalẹ̀ dáadáa kó tó wá ṣe kíni, kó tó wá sùn. Ìyàtọ̀ tí ń bẹ láàrin fà pẹ̀lú thumma nìyẹn. Ó wá kù àràfí kan, òun náà ni ao. Òun ni kíni? Ao. Ao. Àti rí wá, àti rí fá, àrí thumma, ó wá kù ao. Ìkan yòókù nù àwọn àràfí mẹ́rẹ̀ẹ̀rin nìyẹn nínú àràfí àlàátfù tá a fi ń so ọ̀rọ̀ pọ̀. Ao, kí ni iṣẹ́ tiẹ̀? Litakhir. Nígbà tá a bá ń fẹ́ kíyàn mú ìkan nínú nǹkan méjì, ṣẹ̀ṣà yìí tó wù ẹ́ nínú méjèèjì, ao la lò fún. Kí lápèjúwe rẹ̀? Ọ̀dà tùrídù, tùrídù, ìbéèrè ni tùrídù alqalama, tùrídù alqalama aw ad-daftar, aw ad-daftar, daftara, ad-daftara. Ẹ̀rí, kí ló ń fẹ́? Ìbéèrè. Kọ́lámù ló ń wá ni, nǹkan kọ̀wé ló ń wá ni, àbí ìwé tá a fi ń kọ̀wé sí? Èwo ló ń wá nu méjèèjì? Ṣé kọ́lámù ló ń wá àbí ìwé tí a fi ń kọ, tá a fi ń kọ nǹkan sí ló ń wá? Ìyẹn kàyé. Òun wá bíkì ni àbí kàyé ló ń wá? Tá a bá fẹ́ bíyàn ń pé tó sọ̀kánu méjì, kí lá lò fún? Àó lá lò. Ẹ̀rí, àó lá lò fún. Tùrídù, kí ló ń fẹ́? Alhayata, alhayata àbí alakhira, alakhirata. Kí lẹ́ ń fẹ́? Ayé lẹ́ ń fẹ́ ni. Alhayat, ayé, ilé ayé. Ṣé ilé ayé lẹ́ ń fẹ́ ni? Àbí alkiyama, ọ̀run lẹ́ ń fẹ́? A sọ pé a ó lálò fún. Ẹ̀rí, òun a fi máa ń wò pé mú ọ̀kanu méjì, èwo ló ń fẹ́ bẹ́ẹ̀? Alhayatu awil akhira, alqalama awi daftara. Ẹ̀rí sí. Àbí tashrabu, ńgbà tẹ́yàn wá bá ẹ lálejò, ó wá bá yín lálejò, a wá sọ pé tashrabu, tashrabu ashai aw almaa. Ṣó mu ṣáì ni, ó mu tíì ni, aw almaa, àbó omi ló fẹ́ mu? Ẹ̀rí, aw ń tiẹ̀, òun náà máa ń wà láàrin méjì ọ̀rọ̀ láti so ọ̀rọ̀ pọ̀. Èyí tá a fi sọ pé tashrabu ṣáì àbí tashrabu almaa, a sọ pé a já tashrabu eléyìí kò, a mú tashrabu ẹ̀yọ̀ kan ṣoṣo, a sọ tashrabu ṣáì aw almaa. Ṣẹ́dédé Lárúbáwá, bí èdè Lárúbáwá ṣe wà, bó ṣe dá sínú, ó wá dọwọ́ ẹnìkọ̀ọ̀kan wa. Àwọn nǹkan tí a kọ́ yìí nínú ẹ̀kọ́ tèní, àràfin mẹ́rin náà yìí gbogbo ohun tí a kọ́. Àràfin àkọ́kọ́ ńbẹ̀, òun la pè ní wáò. Àsìkò la máa ń lo wáò, báwo la ti ń lo wáò, àpèjúwe rẹ̀ a mú wá fún wa. Ẹ̀rí, àràfin èkejì òun ni fà, bá a ṣe ń lò òun náà a má pèjúwe rẹ̀ wá, a ṣàlàyé rẹ̀. Àràfin ẹ̀kẹta òun ni thumma. Àràfin ẹ̀kẹrin òun ni áó. Ẹ jẹ́ á mú mẹ́rẹ̀ẹ̀rin ká dì í mú, káwa náà Ká kì í sínú ọ̀rọ̀ lọ, ká kì í sínú ọ̀rọ̀ lọ pẹ̀lú àwọn àlàyé tí a ṣe, ká lò ó, ká ka nǹkan, ẹ wá àwọn nǹkan kẹ́ ẹ kà, kẹ́ ẹ wo pé bo ni wá wà ń bẹ̀, ibo ni fa wà ń bẹ̀, ibo ni thumma wà ń bẹ̀, ibo ni aw wà ń bẹ̀, kẹ́ ẹ wo àpèjúwe rẹ̀ kó máa jẹ́ ẹ̀kọ́ fún ẹnì kọ̀ọ̀kan wa. Abẹ́ Ọlọ́run ọba, Ọlọ́run kó ṣàlékún àgbọ́yé fún wa. Ohun tá a máa ń tọrọ gbogbo ìgbà náà nìyẹn, nítorí pé ó ṣe kókó. Àgbọ́yé ìmà lásìkò tá a wà yìí ó ṣe pàtàkì, ó sì wúlò púpọ̀. Kí Ọlọ́run ọba kó jogún rẹ̀ fún èmi àti ẹ̀yin. Gbogbo wàhálà wa ní àtàrí ẹ̀sìn Islam, Ọlọ́run má dàlù wa láyà, Ọlọ́run má pé wọn rán wa ní iṣẹ́. Níparí ètò yìí, a tún kí àwọn elétò wa bákan náà, gbogbo àwọn tí wọ́n ń bẹ nílé iṣẹ́ yìí tó ṣe pé àwọn ni wọ́n dúró tì tọ́lọ́run fi ní kó máa lọ wájú bí ṣe ń lọ yìí. Ọlọ́run má dá wọn dá iṣẹ́ wọn, Ọlọ́run má ṣàsan wa ní ẹ̀san rere. A kí àwọn olóòtú wa, gbogbo àwọn olùgbọ̀wọ́ ètò yìí, Ọlọ́run bá ní dúpẹ́ lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wọn, bá ní sin ẹnìkọ̀ọ̀kan wọn ní ẹ̀san rere. Ẹ̀yin náà tí ẹ ń wò wá, tí ẹ ń gbọ́ wa, tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń pè, èyí ṣàlàyé rẹ̀ fún wa, ṣàlàyé rẹ̀ fún wa, Ọlọ́run kó sin ẹnìkọ̀ọ̀kan wa náà ní ẹ̀san rere. Subhanakallahumma bihamdika, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.